تعالى آمين.
Bàbá Gágídọ́mà.
رحمه الله تعالى آمين.
Ó wá pa wọ́n débi tátún máa ka bàbá wa lájá bàbá wa.
Ìmáàmù àgbà. رحمهم الله أجمعين آمين.
Ọlọ́mọ sábà wa sàlékún kẹwọn.
آمين يا الله.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ fún àwọn afáà ní ààyè káríbi wọlé sáàrin wa kásìrí ibi jòkó.
الله حياتهم.
Lẹ́yìn bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ ló máa ń bí ọ̀rọ̀. Ọ̀rọ̀ ni kì í wá kú. Ọ̀rẹ́ mi èkú. Níjọ́ tí ikú bá pa tó wúlò, ọ̀rọ̀ ni wọ́n sọ. Níjọ́ tí àfáwọn àgbà ṣaláìsí, àbá àgbà bá ń délé bàbá lámúnigun.
رحمه الله تعالى آمين.
Àfáà ń bẹ wá dìde, bàbá àgbà láìpẹ́ àwọn wá sí lọ́rin. Tọrọ wo yẹ ká mọ àwọn tá a mọ kí fún ikú yìí. Kà ń ṣe pé kéèyàn ká àwọn tó kú ikú fún wọ́n mara wọn, àwọn tó lóye lẹ́sìn àwọn tán lẹ́tọ̀ọ́ sí kẹ́ ẹ kí wọn. Torí irú ikú yìí, ẹni tó lọ yìí yóò pọ̀ lọ́wọ́ wọn, àbí ká tiẹ̀ ní kọ̀ọ̀kan méjì lọ́wọ́ wọn.
حياكم الله.
So ìwọ opportunity o lè tún rírú ẹ̀. Ọlọ́run bá ṣe ẹ̀kù. Àwọn yẹn lọ síbàdàn lọ kí àwọn fámìlì àwọn ọmọ kéwú àwọn aláìgbà mi wá wá sí Ìlọrin wá kí bàbá Lágbàjì pé bàbá ẹ pẹ̀lẹ́. Àwọn tó jọ jẹ́ akẹgbẹ́ wọn tí wọ́n ń bínú pé kí là ń bẹ lọ ṣe ní Alẹ́ yẹn kún Ìbàdàn, ìwọ lọ sí Ìlọrin.
Àgbàjì.
Àwọn àjòkó tí bàbá Lágbàjì fá lọ fi dijọ́ kejì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbàyọ̀ lágbè tó àgbẹ̀ mo ní kí n dé Ìbàdàn. Wọ́n á lọ Ìbàdàn. À ń bẹ̀ wá yọ. Àbẹ̀ wá kán tó béèrè ọ̀rọ̀, àbẹ̀ wá ní ẹ nílà ká ẹ̀. Ẹ sọ ọmọ ọmọ kéwú tó kú yìí lọ́dọ̀ àfa wa, ẹ sọ ọmọ rẹ̀ méjì. Ẹ mọ̀ fún àfa Alágbàjì lọ fọ́sẹ̀. Bàbá ẹ bá kí bàbá ọba lọ rí pé wọ́n pẹ̀lẹ́.
شيخ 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 والله يعزمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọ̀tọ̀ ní ẹ̀tọ́, ọ̀tọ̀ ní ètò. Kò kí ń ṣe gbogbo elétò ló mẹ̀tọ́. Ìlọrin wá mẹ̀tọ́, wọn wá mẹ̀tọ́, ẹ̀ rí pé kó wá tó ló kọrí. Nílùú ìyẹn lè kí bàbá pé
حياكم الله.
ẹni tó ní igi ló ní èso orí ẹ̀. Bàbá ẹ bá kí bàbá pọ̀. Bàbá wọ́n pẹ̀lẹ́.
حياكم الله.
Ọlọ́run ní fi ikú bàbá wa ìmáàmù àgbà kò ní fi túnà sí bàbá wa bá lùlọrin.
آمين يا الله.
Kíkí mi lọ́ba ni. Lẹ́yìn bẹ́ẹ̀, wọ́n á kí ẹ̀yin àgbàlagbà wa.
أدام الله حياتهم ودولتهم آمين.
Bàbá wa àgbà ní Gàmbàrí, bàbá wa àti Ehonu.
أجدوا.
Bàbá ẹ̀pẹ̀lẹ́.
حياكم الله.
Ẹ̀yin la fi kí gbogbo àwọn tó rí báyìí, tó rí báyìí, tó rí báyìí. Ẹ̀yin nìkan àti wọn lẹ́jọ́ máa bí ẹ sọ sí. Nílọrin yìí àti lẹ́yìn Ìlọrin yìí, bàbá Ọlọ́run mọ̀ ní wọn.
آمين يا الله.
Lẹ́yìn bẹ́ẹ̀, bàbá wa gbà Àgbàlagbà láàrin àwọn ẹni Ọlọ́run, bàbá wa Jánásí àgbà.
أدام الله حياته ودولته، آمين.
Bàbá, ẹ̀pẹ̀lẹ́ o.
حياكم الله.
Ọba mi ò ní sẹ́rù báyìí.
آمين.
Wọ́n wá kí ahọ́n bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ọlọ́pọ̀ ẹ̀wà.
أدام الله حياته ودولته، آمين.
Bàbá, ẹ̀pẹ̀lẹ́ o.
حياكم الله.
Ẹ̀yin ni wọ́n á kí gbogbo kó wá. Mo kí ọ̀kan nínú ọmọ kéwú tó wọlé. Afáwọn àgbà láti Àbújá. Alájọ wa Abdul Hakim Bello. Ọlọ́kan nínú ọmọ kéwú bàbá wa. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Kí lápapọ̀ pé àkó ara fẹ́ra kù pé wáyé lọ́lẹ̀ kan náà.
إن شاء الله.
Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo àwọn àfáà wa tí wọ́n á kì í, mo fi ahọ́n gbogbo wa, mo fi kí bàbá wa àgbà nímọ̀lẹ́.
أدام الله حياته ودولته، آمين.
Ẹ bá ń kí bàbá pé wọ́n pẹ̀lẹ́ o.
إن شاء الله.
Wọ́n pọ̀ tàmárà. Ẹ bá kí bàbá wa àgbà Ìmáàmù lè Gambari.
أدام الله حياته ودولته، آمين.
Kí pé wọ́n pẹ̀lẹ́.
حياكم الله.
Ẹ bá kí bàbá wa rọ́bà.
أدام الله حياته ودولته، آمين.
Mo kí ọkùnrin, mo kí obìnrin. Bàbá wa àgbà mùkádàmù àgbà nílọrin àti gbogbo agbègbè ẹ̀. Ẹ bá kí bàbá ẹni mo ní wọ́n pẹ̀lẹ́ o.
إن شاء الله.
Ẹ bá kí bàbá wa àgbà ní Sàkámà.
أدام الله حياته ودولته.
Ẹni mo ní wọ́n pẹ̀lẹ́ o.
الله حياته.
Ẹ dákun, bàbá wa kí bàbá wa àgbà, bàbá wa lẹ́jẹ́ àgbà ní wọ́n sì gbà.
أدام الله حياته ودولته.
Nǹkan wọn ló lọ yẹ bá kí bàbá pé wọ́n pẹ̀lẹ́.
الله حياته.
Wọ́n á padà sílé. Mo kí gbogbo àwa ọmọ tí bàbá bí látara. Ẹ̀yẹ́ náà ti tó ní wàásí. Ìgbà tí Ànábì dákẹ́.
الله عليه وسلم.
Ìtàn tá a gbọ́ ni pé wọn ò kírun sí lára lẹ́ẹ̀kan náà. Kò kí ń ṣe pé wọn ò mọ tí wọ́n wí. Ọ̀rọ̀ yìí ni mo fẹ́ fi kí o. Kò kí ń ṣe pé èèyàn kan ò kú rí ṣáájú Ànábì láàrin wọn. Wọ́n wo kú Ànábì lẹ̀ báyìí, wọ́n wá ń bira wọn pé ta ni ó kì sí láàbí tí máa kì.
عليه وسلم.
Bàbá ṣẹ̀ṣẹ̀ bí bàbá. Gbogbo ọmọ àfáàgbà àfáàgbà ni. Àmọ́ sí yóò sì bí àwọn tí ẹ má jẹ́ ní yín ó bàjẹ́ jù tẹ́tọ̀ ó fi sọnù lọ́wọ́ yín.
حياكم الله.
Tẹ́tọ̀ bá fi lè sọnù lọ́wọ́ yín, wọn ò ní kí yín nínú ilé ìbá tí kí wọ́n bẹ̀ lánàá. Mo fẹ́ kẹ́ kíyèsí àyà yìí bí ìtẹ́ ní tú. Tẹ́ẹ̀fì tètè máa tó kàn. Ẹ tún bọ̀ mí, mo lè tún bí náà. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ولي الله.
إن ولي الله الذي نزل الكتاب وهو يتولى صالحين والذين تدعون من دونه لا يستطيعون نصركم ولا أنفسهم ينصرون.
Afáwọn àgbà, gbogbo ọmọ ilé ńlá tí bàbá ńlá máa ń sọ ọmọ rẹ̀ nù. Ẹ lọ bá sísọ nù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí yẹn gidi bí táwọn òbí yín fẹ́ rí yín lójú. Wọ́n fẹ́ rí yín ò torí ọjọ́ òní ni o.
حياكم الله.
Bàbá wa náà wulẹ̀ ẹgbẹ́ ṣé o.
شيخ.
Bàbá wa àti wàjídú wọn ní kẹ́ máa bọ̀. Kí ló wí wọn padà wá ní o.
إن ولي الله الذي نزل الكتاب وهو يتولى صالحين.
Bàbá wa àbíká máa ní ẹ máa bọ̀, ẹ dákun, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
والذين تدعون من دونه
Ẹ jòkó lọ́tún bàbá báyìí.
لا يستطيعون نصركم ولا أنفسهم ينصرون.
Ẹ máa bọ̀. Olúwa Allahu Akbar.
الله أكبر.
Kí ló wí?
ولي الله الذي نزل الكتاب وهو يتولى صالحين والذين تدعون من دونه لا يستطيعون نصركم ولا أنفسهم ينصرون.
Ustaz. Gbogbo nǹkan ló lè lọ́dọ̀ wá ń bí Ọlọ́run nìkan ní máa ń rọ̀. Wọ́n làbá àgbà ní jẹ́ Ustaz lọ́dọ̀ àwọn Lárúbáwá. Wọ́n wá pè yàn ní Ustaz ń bí èyí tó wò kú sẹ́mi. Sẹ́ẹ̀bí ló pé mo pè é ní Ustaz. Ẹ wo ìtumọ̀ àyà yẹn. Àyà yẹn ni mo fẹ́ kẹ́ lọ tú fúnra yín torí inú ilé yìí wọ́n máa ń tú Kùránì níbẹ̀. Ẹni tọ́lọ̀ máa ló sojú torí mo bá àwọn èèyàn tó pọ̀, àmọ́ nínú ẹ̀bùn tọ́lọ̀ bò mí pé mi sábà wókè. Lálẹ́jọ́ kan mo wá kí bàbá àlẹ́sítórìlì wàlíwàlí dé.
إلي المصير.
Wọ́n tú tafsiru yẹn lọ́wọ́, tafsiru al-Mi'raj. Ismail kìíní kan ló ṣe tafsiru yẹn, wọ́n wá ń bi mí pé sí mo ní mo ní mo ní. Gbogbo àwọn tá a wà ń bẹ̀ lẹ́njúwe rẹ̀ fún lọ́kọ̀ọ̀kan wọn náà wí. Ẹ tú àyà yẹn, ọ̀rọ̀ ẹni rí Ọlọ́run kì í fi tiẹ̀ bí. Lọ wí.
إن ولي الله الذي نزل الكتاب.
Tíra ògidì lọ́lọ́run fún bàbá yìí. Àmọ́ ní oògùn ní tíra tí wọ́n wà ló fi ń pa mí lẹ́kún gbà tí àfa yẹn ń ka Kùránì ní ẹ̀kan. Àwọn tí ò ní kú mọ́ nínú ẹrú tí ò ní kú mọ́ ní bàbá wa ìbọn máa gbà wá.
إن ولي الله الذي نزل الكتاب.
Àwọn tọ́lọ̀ wá bùn nínú nǹkan báwọn. Bóun ní sọ̀rọ̀ wọn.
وهو يتولى صالحين.
Fúnra Ọlọ́run ní máa dojú kọ nǹkan wọn. Gbogbo ẹ̀yin ọmọ, nǹkan mẹ́ta lẹ́ lọ rán. Àkọ́kọ́, ẹ ràn gbogbo àwọn bàbá tí bàbá yín mú dání. Wípé bóun náà ti mọ́lẹ́jì irú àwọn òkè. Bàbá wa àgbà tí wàjú bí òkè kan ni wọ́n. Irú àwọn bàbá wa jáde sí òkè kan ni wọ́n. Bóun ni bàbá yín ṣe mọ́lẹ́jì irú wọn tí wọn bàbá yìí ti sọ̀rọ̀ àwọn jáde ni wọn. Mò ń gbọ́rọ̀ bàbá lórí rédíò lẹ́ẹ̀kan ní à. Sáà nǹkan bí máa ń lọ rí báyìí. Àwọn tó bá ṣe é kọ́kọ́ lọ wò pé kò lẹ́sìn mọ́lẹ́jì wọn. Ẹlẹ́ẹ̀kejì, kò lẹ́sìn mọ́lẹ́jì àwọn ọmọ kí bàbá yẹn. Ilé kí ó ló pọ̀ tí ò mọ́ nìkan yìí. Àwa sì ti pé Ìlọrin nìkan ilé kí wọ́n wà. Ẹni tí ó bá jókòó ní irú àyè àwọn ọmọ kò ní bẹ̀rẹ̀ ọ̀la, torí tó bá bẹ̀rẹ̀ ọ̀la yóò ta ogún àwọn tó kù.
إن ولي الله الذي نزل الكتاب وهو يتولى صالحين.
Ẹ̀kẹta tẹ́ mọ́lẹ́jì wá làwọn tọ́jọ́ bí gbogbo ẹni rẹ̀ yín máa ń sọ fáwọn tó dàgbà nínú ọmọ rẹ̀ ní bí ọ̀gbọ́n ọ̀gbọ́n. Àwọn àgbàlagbà tó bí wá lọ rí wọ́n máa wá wá ní àkọ́bí ẹni àbúrò ẹni ni. Wọ́n máa sọ̀rọ̀ pé lágbájá ẹ̀rí pé kò gbọ́n. Ó sì gbọ́n.
Wọ́n sì mọ̀ kó gún. Ẹ̀rọ tó ara ẹ̀ tẹlifífà tó nù torí ọ̀rọ̀ ẹkún ó máa níwọ̀n. Ẹkún tí ń pa wá yìí, wọ́n kì í rẹ̀yìn lẹ́kún ọkàn tójú náà rẹ ni. Ara àkọ́kọ́ nù. Ayé kejì tí mo tún wá fẹ́ kẹ́ẹ̀kẹ́sí gbogbo àwa tá a jẹ́ aṣọ ara wọn tí wọ́n bàjẹ́ la wala tahsabanna.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Ẹ̀yin àfa ìjájọ tó àyà ẹ̀. Kutilu fi sabilillahi.
أمواتا.
Àwọn bá ní láti. Kí ni sabilillahi tó ṣẹ́kù? Torí pé tí ọ̀pọ̀lọpọ̀ tafsiru gbé wá fún wa ni pé àwọn tí wọ́n lọ sí ogun. A ní ká má pè wọ́n lókun. Àwọn bàbá wọn yìí irú wọn ni. Torí bàbá wa ìmáàmù àgbà wọ́n ní sẹ̀bílù méjì tó dé mi lójú. Lákọ̀ọ́kọ́ nù sẹ̀bílù wọn ni wọ́n ní sẹ̀bílù ìmọ̀gídì. Inú ilé ìlú lè wọ̀ pẹ̀lú ìbànújẹ́ tó jáde pẹ̀lú ẹ̀rí tí wọ́n sì ní fún ẹ lówó.
جاكم الله.
Tí wọ́n sọ fún ẹ pé solution wà lára rẹ, ibi tó ti ń bọ̀ solution wà ń bẹ̀, padà síbẹ̀ lọ bí wọ́n. Ibi ni wọ́n máa kẹjọ́ wá nílé onílé tí wọ́n rojọ́ tán tí bàbá wa ní ẹ lọ bá mẹ́gàjì yín yóò dáa. Tí mẹ́gàjì wọn bẹ o, wọ́n tún wá sàpẹ́lẹ̀ mẹ́gàjì tán tẹ̀ mọ́lẹ̀ nílé tiwọn. Tán fi dé àyè bàbá wa rúṣọ ńlá mọ́.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Tọ́ èmi máa pé wọ́n ní sẹ̀bílù méjìdì ń bí. Ẹlẹ́kejì tó tún wá dá mi lójú pé wọ́n ní ni pé wọ́n ní sẹ̀bílù tẹ́kọ̀ọ́. Wọ́n ní ń bí. Ẹ máa wọlé, ẹ máa wọlé. Kí ló wọlé?
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa àti wàjídú wọ́n ní ẹ máa wulẹ̀. Bàbá wọn nílé márùn wọ́n ní ẹ máa wulẹ̀.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون فرحين بما آتاهم الله من فضله ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá wa àgbà Jackman.
يستبشرون بنعمة من الله وفضله وأن الله لا يضيع أجر المؤمنين.
Kullu Allahu akbar.
الله أكبر.
Ìṣáhàtàkùn.
كريم قوم فأكرموه.
Lẹ́ẹ̀kan náà mo tún kí àwọn àgbàlagbà pé wọ́n káàbọ̀.
أدام الله حياتهم ودولتهم.
Bàbá wọn onílé márùn-ún.
أدام الله حياته.
Bàbá wa Basalati.
أدام الله حياته.
Àfa àwọn àfa wa àgbà Jákèmá.
أدام الله حياته.
Bàbá wa àti wàjídù wọn ni kí n máa kí i.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Ìlọrin kápẹ́ náà.
نعم.
Àwọn tí máa ń to nǹkan tó bá dàrú láàrin wa náà lọ jẹ́ náà lọ lọ́kọ̀ọ̀kan yìí o. Ẹja kì í síra wa gbogbo tọ́lọ̀ ń bá bùn wa tó bá yẹjú ẹja tètè bímọ o. Bàbá dìmọ̀ ó kílẹ̀ wọn ẹlú ni o. Sótìyé ẹ fi já lẹ̀. Bó o bá sì mẹgbẹ́ ara rẹ tọ́lọ̀ ń bá náà yá rẹ sẹ́kù láyé bí wọ́n pẹ́ ẹ dákun àwọn ẹlẹgbẹ́ mi. Ó dáa kó o mọ dèdè bó o ti mọ. Nínú àwọn ayé gbọ́dọ̀ tó ká máa sọ wípé lẹ́ẹ̀kan sí àyà fún un lọ.
أدام الله حياتهم.
Sóni mẹ́jẹ ní ti ń jẹ́ mọ́. Ṣé kò pé mẹ́jẹ ní ti ń jẹ́ mọ́? Láka Kùránì náà.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Àwọn tó kù. Ṣé bàbá ń gbọ́? Torí wọn kì í wáàsí, wọn kì í gbádùn ẹ̀ fẹ́rí jì mí. Wáàsí tá bá ti rí tá bá ti ní mo gbádùn wáàsí yẹn, ojú bẹ́ẹ̀ ń lọ, ẹ̀ rí i pé àákànmọ́ rẹ̀ rìn. Wọ́n máa ṣe ń fà ní lára wáàsí ni. Ní sà yín sọ wáàsí ní sà. Káfílì ráàyè máa ń tó kàn. Wọ́n ní àyà yẹn.
لا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Ẹ ké fáwọn tó bá kú lẹ́yìn yín lábúrò tí wọ́n máa sọ pé ṣé yá ò dà wọ́n báyìí. Torí tí ó máa ṣe mí nínú àwọn ọmọ àwọn afá wa, àwọn bàbá wa tó lọ yìí pé ẹ bàbá ti lọ, ta ló kù tí ó máa ṣàánú wa báyìí? Bàbá kí ń ṣàánú yín náà tẹ́lẹ̀, Ọlọ́run káfà ní yín bàbá yìí.
Allah.
Àwọn èèyàn kù. Ẹ̀yin ò rí ọmọ ọlá tọ́lọ̀ máa ń sun mọ́lẹ̀ lójú ọlá tọ́lá ò ní rí tù.
Allah.
Ẹni tí ìyàwó bá jẹ nínú ilé yìí lọmọ tí ò bá ṣe bí bàbá yìí ti ṣe. Torí nígbà tí bàbá kún jọ Monday, mo wá ń sọ nígbà tí mo délé ké fún àwọn jàmáà ìpìtọ̀. Ìyá kan wà sẹ́ni ọ̀kẹ́ gbàgbọ́ kọjá mẹ́ níjó ni mo bá ìyá kan bẹ̀. Mo á ní kí ló dé ìwọ ìyá yìí ọ̀ ní kúrò ń bí ni ó lóun ní kúrò. Mo á ní ta ló fẹ́ jẹ? Ó lóun fẹ́ jẹ ọmọ màmá àgbà tí ò bá ní gbọ́rọ̀. Ó lóun fẹ́ jẹ ọmọ bàbá tó bá lóun fẹ́ sí lọ́tọ̀. Ó lóun fẹ́ jẹ ọmọ àfa àgbà tó bá lóun ní dúró dédé. Bàbá ti lọ. Ẹ̀ka àyà yẹn fún wọn dáadáa.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Àwọn tó sì bí tí wọ́n lọ yìí wọn kì í sòkú. Òkú la lè máa rò ẹni tí wọ́n ń pè lókun lẹ́ni tó kú tán tí tó yẹ kó yẹ lẹ́yìn rẹ̀ tó ń lò.
Allah.
Àwọn ti yé nǹkan kalẹ̀ tààrà tààrà. Wọ́n á sọ pé wọ́n ní òjò òkú kí ni wọ́n.
بل أحياء عند ربهم يرزقون.
Wọ́n ti bẹ̀rẹ̀ sẹ́mi míì tó dáa ju eléyìí tó dọ̀tí yìí lọ.
Allah.
Wọ́n ti wà láàyè tó dáa. Àyà yẹn ló mú mi dákẹ́ yí pé mi ní ké máa pẹ́ ókè. Nítorí ẹ̀ ń sọ fún wa ní pé àti wọ́n gbé jáde pé bàbá bẹ̀rẹ̀ nígbà báyìí. Wọ́n lè ṣiṣẹ́ nígbà báyìí, wọ́n lè tán nígbà báyìí. Wọ́n á ní ókè. Abdallah onínà kí ló fẹ́ máa ké sí? Báwo ló ti ṣe tiẹ̀ lókàn?
Allah.
Torí àìfúnmúlò yẹ́wùjẹ́ òbí ṣáà. Tí wọ́n ń pè nísẹ̀ ní ayé bẹ̀rẹ̀ látara wákàtí. Wàyẹ́ ti bá ṣáhátà àyà. Nínú wákàtí là kà láti ka ọjọ́ kan. Ńjọ́ kan ni wọ́n bí bàbá yìí. Ní wákàtí kan, àwọn aka wákàtí kan, kọ̀mpútà ọjọ́ kan wá pé. Wọ́n bá dálé hayá ní sọ́fọ̀. Ọjọ́ là kà láti ka oṣù.
Wa ba'da suhuri alham. Oṣù làákàlà fi ka ọdún. Wa ba'da alhami hawa. Ọdún làákà, ọdún kan ṣoṣo làákà láti fi wá ka àwọn ọdún kí làá fẹ́ kà ń bẹ̀.
فالحكمة في طول العمر.
Èmi ni wọ́n ti wá sí yẹn fúnra mi torí mo sunkún. Nítorí parí ẹkún púpọ̀ ní pé a mọ àwọn tó tóbi nínú ayé yìí tó já sí pé tí bàbá yìí tí wọ́n bá déwájú bàbá yìí, wọ́n ó tún wá gbọ́ títóbi tí wọ́n kalẹ̀ fún lọ́rin lára. Ó kẹ́ni tí ó jòkó lórí ìtẹ́ àfáàlì mi tí ńlá kan ó máa bọ̀ tí ó sì ní pé ìtẹ́ àfáàlì mi lọ pàdé rẹ̀. Só ti tó ti wúwo àlọ́ tóbi, só ti wúwo débẹ̀. Wọ́n máa jẹ́ farabalẹ̀, ìyàtọ̀ wà nù méjèèjì. Ntó wúwo yàtọ̀ sí ntó tóbi.
Ṣéwù mi. Ṣéwù mi.
Wọ́n ní ṣékúmà tá a fẹ́ lò níbi kéèyàn ó gùn lẹ́nu. Ṣé iṣẹ́ 40 something years náà la sọ tán náà yìí? 40 kílẹ̀ pé náà la sọ tán náà yìí. Huzaifa ló sọ ọ̀rọ̀ yẹn nígbà tí Hali kú, ah sorry, ìgbà tí Abubakar kú, ó wá wo Abubakar ní ẹlẹ́wà ìgbẹ́ ah ah. Wọ́n á ní yabdahu al-umru yabdahu bi-sha'r. Jọ́mìnà ni Abubakar lò lórí ìláfà? Wọ́n ló lọ́dún 2.5. Àwọn kan nílò ọdún 2 wà ní fúsànà, àwọn kan nílò wọ́n nù zayif wà ní fún awùrù zayif, torí nínú nísfù náà ti yọ nù zayifu. Ẹ̀rẹ́ tí mi ẹ̀yìn àgbàlagbà wa ẹ̀yìn jù. Ìdílé àkójọ ọdún 2.5 àbí kó jẹ́ ọdún 2 àtúnṣe díẹ̀. Abubakar wa ṣiṣẹ́ mẹ́ta tí ò lè tán ní Islam ní tí bàbá yìí ti gbé kalẹ̀ nílọrin yìí kò lè tán. Níjọ́ tó wọnú Islam, níjọ́ tí Islam táyé le làbúbákiri jókòó sórí ìlàfà. Ogun tó kọ́kọ́ wá jà ní gẹ́sùwátò rídà, ogun mùsùlùmí síra wọn. Àwọn tó bá nẹ́bí ṣe tí ó sá nẹ́bí wọn tálá wọn ò ní sẹ̀sìn wọn. Ó yọ ọ̀dà ahọ́n sí wọn, ẹni tí ò gba ta hán ó yọ ọ̀dà ọwọ́ ó jà yẹn. Ní sàmánì tiẹ̀ náà sọ̀hábà tán mọ tán hàn kúránì ni wọ́n kú jù. Ló fi múrò wípé àwọn kúránì tá a kọ káàkiri ẹjá gbìyànjú àti kó wọn jọ. Ó sì rí ṣe. Bàbá yín ṣiṣẹ́ fún 43 years. Ayé wọn sáfù Islam, ayé ò lè rí sọ́tàn. Ètò kù tá a máa sọ ń pa rẹ̀ ní pé èmi kì í sọ ọmọ imam, báwo ni mo ṣe fẹ́ di bàbá yẹn? Ẹni tó bá fẹ́ wẹ̀wù pé ọmọ wọn ni ó jogun ẹ̀wù pé tọ̀ máa lọ wọ yẹn. Ẹni tó bá fẹ́ di ọmọ wọn ni ayé òkun pé á kó ọkùn jù. Àwọn tá a wá wá síbí ẹgbẹ́ méjì ní o. Táwa náà wá wò pé ń bọ̀ wá ló ṣe lè rí. Ṣé tí ìwọ náà bá padà kú, ṣé lè sin òkú rẹ láti ẹ̀fọ́ ìdílé ọba? Tó lè ṣẹlẹ̀. Èèyàn lè máa pọ̀ mẹ́ẹ̀. Àmọ́ ìwọ ló yẹ kó bí ara rẹ pé kí ni mo lè ṣe? Iṣẹ́ àhàrọ̀ta àǹtàrà dùnìyà bá dà mọ́tíkà. Fansur ilayha ba'da mawti gairika. Ẹni tó bá fẹ́ máa bá yóò ti rí, a lè mójú, a lè tí ojú ẹni mọ ẹ̀yìn ẹni. Àwọn olóyè sọ bẹ́ẹ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn mi tí n bá sì máa a lè tójú ẹ̀mọ́. Ẹ dákun, tó bá ti kù ṣẹ́jú 5, ẹ dákun, tètè dé mà ìfẹ́ tayọ àsìkò táwọn èèyàn ń lò. Nítorí ẹ kó béèrè ni pé báwo làwọn ẹni yẹn ti ṣe. Ká bẹ̀rù Ọlọ́run lára àyà yẹn oníwà tẹ́kù.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Bàbá wa yìí, wọ́n ti sọ nígbà tí wọ́n ń ṣe 40 years. Àwọn ẹni rere tí wọ́n bá kúrò nínú sẹ̀mí ayé yìí, káyé tó dọ̀tí débi ni wọn, Ọlọ́run máa fara hàn wọ́n pẹ̀tọ̀ lágbájá, ó ti yá o, ó ti yá o. Ọlọ́run bá sì sọ fáwọn ẹni rẹ̀ kó ti yá, kò ní pa wọ́n lóṣù kan síbà yìí. Àwọn ti mọ̀ pé àwọn ti parí gbogbo ohun táwọn wá ṣe. Torí wọ́n dá ọba tó ní wọ́n mọ̀. Wọ́n sì mọ̀ pé nínú mùjísà Ọlọ́run ní kú wà. Nínú àmì Ọlọ́run ní kú wà. Al-mawtu hayatun min hayatillahi wa mu'jizatun min mu'jizatihi wa kafa bil mawti wa'san lil qulubi wa mabkiyan lil uyun. Èèyàn sunkún bẹ́ẹ̀ ni rí bá lọ. A ní ẹ má sunkún, ẹni yóò wúlò ní. Àṣà ní sunkún. Kò síbi tá a ti gbọ́ ohun bàbá wa ìmọ̀mọ́ àgbàdá nìke. Kò sí ibi náà. Ìgbà àwọn ọ̀dẹ̀ gba tó tó báyìí lọ wa, ìwọ náà ló tó bẹ́ẹ̀. Ó wá ní gbogbo wa bá wá kù níbẹ̀.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ìwọ ni ọmọ sọ, Ọlọ́run kì í fẹ́ kéèyàn ó wí bẹ́ẹ̀ pé kò lè síwú lágbájá máa, Ọlọ́run kì í fẹ́ bẹ́ẹ̀. Ẹ má fi dáná má, ẹ má sọ di ọ̀ràn máwọn ẹni rí lọ́rùn. Lágbájá kò sírú ẹ̀, ọ̀rọ̀ burúkú. Àwọn tọ́lọ́run ní kò sírú wọn, tọ́lọ́run lòun ní dárú wọn mọ́, ẹni bí ni wọ́n. Àlẹ́sí ilẹ̀ yóò lẹ́kìnì sílọ̀ ha.
في البلاد.
Wọ́n ní kò sí irú èèyàn mọ́. Tẹ́lẹ̀ èèyàn ní irú rẹ̀ wá, ìwọ lórí bàbá alájà àgbà wọn ní tó o bá rí má ní òsì. Irú Ọlọ́run nìkan ní òsì.
Allah.
Ẹni tọ́lọ́ wọn máa fi irú rẹ̀ hàn láàrin wa wípé irú bàbá tún nì. Ìpè yín fún ọ ní irú rẹ̀, irú wọn tún kù sí. Ń fún ọ ní irú rẹ̀. Làwọn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run tó bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ wo ni?
يوما ترجعون فيه إلى الله.
Ọjọ́ tí wọ́n gbàgbọ́ pé wọ́n tún ọ̀fọ̀ àwọn ìyàwó mọ́.
ترجعون فيه إلى الله.
Táwọn kúrò láyé, táwọn ń rìn láti inú ilé àwọn. Ah, ah, kábíyèsí.
Allah.
Bàbá sì jáde kúrò nínú ilé àti ìlú ọmọ. Ẹ̀yin tẹ́ lágbára, ẹ sì jẹ́, ẹ sì jẹ́, ẹ sì jẹ́. Ah, ẹ dákun, ẹ ṣe sùúrù. A mọ̀ pé ẹ lágbára. Tẹ́ bá gorí olókùn sáṣẹ tẹ̀lé pa á gbàgbọ́. Àmọ́ yóò tán jọ kan. Ṣé bí àwọn tó lọ́lọ́run lọ́lọ́run pa wọ́n yìí? Àwọn yìí ní Ọlọ́run bá bá ìmọ̀ àgbà. Bàbá tí ó máa sọ̀rọ̀ tẹ́ máa rí mọ́lẹ̀ mbẹ́. Ókè, o ò lè mọ́ àtò mutí.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọmọ bàbá tí wọ́n pọ̀ tó yìí, ẹ jẹ́ á rántí ọjọ́ kan, ọjọ́ wo ni ọjọ́ tí wọ́n tún fún ọ̀rẹ́ pé lágbájá ò sí láyé má?
ثم توفى كل نفس ما كسبت.
Ọjọ́ tí wọ́n máa pé ẹ̀san ẹsẹ́, ẹ̀san ẹsẹ́ ló ń kó wá rìn. Gbogbo àwọn ọ̀pọ̀ nínú àwọn tá a jọ kúrò airport, tá a jọ délé ọba, wọ́n tẹ lómi mọ́lẹ̀, wọ́n kó gidẹ lómi. Ọ̀pọ̀ ìdáhùn ni ò bá bàbá lọ́wọ́ rí. Nítorí bẹ́ẹ̀ lómi jáde gan òye. Ìfẹ́ Ọlọ́run ní pé ẹni èmi kú. Ó yá, ẹ lọ sìn. Àwọn olókùn tí ó sìn ọ́ torí kí ni?
ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Àwọn táwọn oṣù kó wá àwọn tó rí náà ni, àwọn tí ò ní ṣàbòsí ni. Àbá yẹn ṣe dáa gan. Owó bí tábà kù sí Ọlọ́run bá yá fi wọn.
آمين يا الله.
Sáré gàrí fún gàrí bá sáà ní wàlíyà mọ́ ní.
ليس الغريب غريب الشام واليمن.
Iná gàrí bá gàrí bùláàdì wàlí kàfàní.
إن الغريب غريب اللحد والكفن.
Gbogbo wa ni wọ́n ti rán sọ rẹ̀ kalẹ̀. Ẹni tó wá fẹ́ gbádùn ayé ni kò lọ rán tara rẹ̀ fúnra rẹ̀, má jẹ́ owó kó rán sọ.
Aṣọ táyé bá bá ní rán tá bá fẹ́ wọ̀ fún ni kì í ṣe déédéé ẹni. Lọ́rán sọ ẹ̀ kalẹ̀ o. Tó bá ti di jọ́ kú, Ọlọ́run ó júwe fáwọn ẹni rí pé ibi tó rán sí yẹn lọ mú bẹ́ẹ̀.
ليس الغريب غريب الشام واليمن.
Kì í ṣe irú aṣọ táwọ̀ yìí. Wọ́n ní kì í ṣe àjòjì ta ni.
غريب الشام واليمن.
Ẹni tó kúrò Nàìjíríà tó travel lọ sí abroad. Kò sílùú tí ẹni fẹ́ wọ̀ láyé lénìí. Tó bá ti lówó ẹ lọ́wọ́, ó dọ̀ ọmọ bẹ̀. Ibi tó ọmọ bẹ̀ gan ò lè dá ayé dé wọ́n bí ẹ débẹ̀. Tó bá ti pé cap, ibo ló dáa jù nílùú yìí? Ṣé Dubai la wà yìí? Ní Dubai gbọ́dọ̀ pé Marina ń bí. Yóò sọ fún ẹni bá kò jìnnà ẹni máa gbé yín lọ. Kó tó máa kó jìnnà bá tó bá fún ẹni charges ló tó máa gbé ah sówó yẹn kọ́ tó yẹ ó jìnnà sá. Àmọ́ bàtó wẹ̀ tiwa tó bá ti débẹ̀, ó rí èèyàn mú ẹ káàkiri. Àjòjì kọ́ ẹni tó bá travel.
إن الغريب غريب اللحد والكفن.
Gàríbà ẹni tí wọ́n ń pè lájòjì, gàríbù láàdì wal kafani. Ẹni tó wọlọ́ aṣọ tí bàbá wọ̀ ni o.
Allah.
Bàbá tí máa bá gbogbo ayé sọ̀rọ̀ tí wọ́n sọ pé Allahu àkìbárú tí gbogbo àwọn èèyàn wà níbẹ̀. Àwọn náà wá tẹ́lẹ̀ táwọn èèyàn ń wúyé wọn lọ.
Allah.
Yóò ṣẹlẹ̀ ṣe ẹjọ́ kan. Wọ́n wulẹ̀ kí wọ́n máa sọ, wọ́n máa sọ fúnra rẹ̀ kalẹ̀ ní òun kó wá máa wọn ara rẹ̀ kò sí ní tí lè dáwọ́ lè dá nǹkan kan tó bá ti dákẹ́ o. Torí inú sàárẹ̀ ẹ fi sọ ní mọ́tẹ́lẹ̀ pàwọ́.
في ظلمة القبر لا أم هناك ولا أخو شفيق ولا أبو يؤنسني.
Bí a gbé wọn lọ ní kò sẹ́bí ń bẹ̀, kò sára ń bẹ̀. Ẹ wo bẹ̀rù síbí yìí, ó jìnnà síra wọn púpọ̀. Nítorí ẹnìkan kò níbi tó kó bá máa ronú lọ lóko pé kò lọ́wọ́ sùn. Ibi tá à ń sùn sí lásìkò yìí la mà á àmọ́ ibi tá à ń sùn tó bá dẹ̀yìn sí o. Ká palẹ̀ mọ́ rẹ̀ subhana rabbi.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Olúwa kó bá wa dúpẹ́ fún bàbá àgbà ọlọ́kẹ́mi. Wá sí leléyìí tí ò ní ẹjọ́ nú. Wá sí lè bàbá wa gan nílé márùn-ún kọ́ba ṣàdúrà ìgbéǹde báyìí ká tó tún pàdé lẹ́yìn àlàásàrì jẹ̀mọ́ ìkìlàsíyà àti bàbá jẹ̀mọ́ àgbáǹgìdòmọ̀ tá a bá ti ká làásàrì tán àwọn là ń pàdé bàbá wa Sheikh Abdulkadir onílé márùn Abdulkadir kọ́ba ṣàdúrà kí a fi ráńdọ̀ pẹ̀lẹ́ tí a parí.